Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ ṣeun púpọ̀ o. Ìròyìn ojúmọ́ náà lélẹ́yìí tó ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Pásítọ̀ ìjọ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ nítorí obìnrin. Pásítọ̀ ìjọ ìgbàlódé kan ní Nnewi, ìpínlẹ̀ Anambra, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Prosper Igboke ni ó gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ lẹ́yìn tí ó fò bọ́ sílẹ̀ látorí ilé alájà méjì ní Nnewi, bí ẹnìkan lágbègbè ibi ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀ bó ṣe sọ. Ó ní pásítọ̀ náà ló bẹ́ sílẹ̀ látorí ilé alájà méjì tí ó sì dákẹ́ lójú ẹsẹ̀ látàrí bí olólùfẹ́ rẹ̀ ṣe fi sílẹ̀ nítorí ó ti ná ọ̀pọ̀lọpọ̀ owó fún un. Ọ̀kan lára ẹbí olóògbé náà tó bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀ ní ọmọ 30 ọdún ní olóògbé náà tí ó wá láti àdúgbò Lérù, ìjọba ìbílẹ̀ Umunneochi, ìpínlẹ̀ Abia, tí ó ran olólùfẹ́ rẹ̀ ní iléèwé gíga fásitì. Lẹ́yìn rẹ̀ ni ọ̀rẹ́bìnrin náà ló yí ọwọ́ rẹ̀ padà tó sì yí ọwọ́ rẹ̀ sígbó tí ó ní òun kò lè fẹ́ pásítọ̀ náà mọ́. Ìgbòkè pé ọmọ 30 ọdún lákòókò tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀, tí ó ti torí pé ọ̀rẹ́bìnrin rẹ̀ já a kulẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ fò sílẹ̀ látorí òkè ilé alájà méjì tí ó sì gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ lójú ẹsẹ̀. Ó jọ mí lójú gan-an ni o pẹ̀lú ọjọ́ orí rẹ̀ àti gẹ́gẹ́ bíi pásítọ̀ ìjọ pé ó lè ṣerú eléyìí, mọ̀lẹ́bí rẹ̀ ló ń sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ oníṣègùn òyìnbó aládàáni ti rọ́wọ́ tó ayédèrú dókítà Abaulo Emeka níbi tí ó ti ń gbìyànjú láti gba iṣẹ́ gẹ́gẹ́ bíi dókítà ní iléèwòsàn iléèwé gíga fásitì Covenant, Ọ̀tà, àgbègbè Sango, ìpínlẹ̀ Ògùn. Emeka ni wọ́n ní ó ti kọ̀wé wọlé fún ipò dókítà tí ó sì ti kó àwọn ayédèrú ìwé-ẹ̀rí sílẹ̀ pẹ̀lú ẹ̀dà ìwé-ẹ̀rí ìforúkọsílẹ̀ ìgbìmọ̀ oníṣègùn òyìnbó àti olùtọ́jú ẹnu, eléyìí tí wọ́n ní wọ́n buwọ́ lù ní ọdún 2015. Àfúrásì ayédèrú dókítà náà ló jẹ́ ọmọ ọdún 35 tí ó fi ìwé-ẹ̀rí iléèwé gíga fásitì ti ìpínlẹ̀ Benue sílẹ̀ pẹ̀lú níbi tó ti ní òun ti kẹ́kọ̀ọ́ nípa ìtọ́jú aláàárẹ̀ àti iṣẹ́ abẹ tí ó jáwé olúborí pẹ̀lú Second Class Upper Division. Àfúrásì náà ni wọ́n ní ó ti ṣiṣẹ́ láwọn iléèwòsàn aládàáni gẹ́gẹ́ bíi olùrànlọ́wọ́ dókítà kékeré, auxiliary nurse, tí àkàrà irọ́ rẹ̀ padà tú sépo lákòókò tí wọ́n fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò ní iléèwòsàn iléèwé gíga fásitì Covenant níbi tí ó ti fẹ́ẹ́ gba iṣẹ́ níwájú àwọn àgbà dókítà mẹ́ta tí wọ́n ń pò ó lọ́fun yọ̀yọ̀ nípa ìwé-ẹ̀rí rẹ̀. Níbẹ̀ ni àṣírí ti tú nígbà tí kò lè ṣàlàyé nípa ayédèrú ìwé-ẹ̀rí tó gbé dání. Nígbà tí òǹkà ìforúkọsílẹ̀ papọ̀ mọ́ ti àwọn tí wọ́n ti gba ìwé-ẹ̀rí láti 40 ọdún sẹ́yìn. Àfúrásì náà jẹ́wọ́ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tìka bọ̀ ọ́ lọ́fun tí ó sì ní òun ṣe ayédèrú ìwé-ẹ̀rí náà láti Olúwọlé ní ìpínlẹ̀ Èkó. Àfúrásì náà ni wọ́n ní ó ti kọ́kọ́ lọ sí iléèwòsàn iléèwé gíga Covenant lọ́sẹ̀ tó kọjá tí ó kọ̀wé fún ipò dókítà. Ọ̀gá àgbà iléèwòsàn náà, Dókítà Adémọlá Adébánjọ, ó fura sí erékeré náà, nítorí ẹ̀ ló fi ṣètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún un lọ́sẹ̀ yìí níbi tí àṣírí ti padà tú wípé kò ní ìwé-ẹ̀rí kankan, olùrànlọ́wọ́ oníṣègùn lásán ló jẹ́. Ọwọ́ pálábá Wàsíù Adébánjì, ẹni ọdún 28, ṣẹ́gi. Ṣé Yorùbá bò wọ́n ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Wàsíù àti àwọn ìgárá olè àgbẹ̀ ọ̀kadà ní ọwọ́ tẹ̀ lákòókò tí wọ́n ń gbìyànjú láti gba ọ̀kadà lọ́wọ́ ọlọ́kadà kan gẹ́gẹ́ bíi ìṣe wọn. Ọpẹ́yẹmí Ọlátòyè àti John Awoniyi ni wọ́n ń ṣiṣẹ́ ibi pẹ̀lú Wàsíù, àmọ́ tí wọ́n júbà ehoro lákòókò tí ọwọ́ fẹ́ẹ́ tó wọn. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Òdùtọ́lá, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta náà ní ìwádìí fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n yan iṣẹ́ gbígba ọ̀kadà láàyò láti inú oṣù kẹta ọdún tá a wà yìí, pẹ̀lú àfikún wípé ọ̀kadà bájáàjì méjì ni wọ́n ti rí kó padà ní ilé àfúrásì eléyìí tí ọwọ́ bá náà. Ó tẹ̀síwájú wípé iṣẹ́ ìwádìí sì ń lọ lórí àwọn méjì tó kù tí wọ́n ti sá lọ. Alámòjútó iléeṣẹ́ ọlọ́pàá CP Alamutu Abiodun Mustapha gbé oríyìn fún iṣẹ́ takuntakun tí àwọn ará àdúgbò náà ṣe. Ó wáá rọ gbogbo aráàlú láti wà lójúfò, kí wọ́n má sì ṣe dákẹ́ sí ohunkóhun tí wọ́n bá fura sí ní agbègbè wọn, kí wọ́n fi tó agbófinró létí, àfúrásì náà yóò sì fimú kó ààtò òfin, gẹ́gẹ́ bí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun ṣe sọ. Ẹ̀ka tó ń ṣe ìwádìí ọ̀daràn níléeṣẹ́ ọlọ́pàá ní olú ilé wa Àbújá ti kó wọn ní ilé ìtura Ignobis eléyìí tó wà ní ọ̀nà Gado Nasco, Kubwa, Àbújá lórí ẹ̀sùn ìṣekúṣe, ṣíṣàkóbá fún ọmọdé. Ikọ̀ ọlọ́pàá olùwádìí tó léwájú lọ sílé ìtura náà, Osai Ojobor, pẹ̀lú àwọn òṣìṣẹ́ Social Development Secretariat àti àjọ aládàáni Administration and Representative. Mọ́níjà ilé ìtura náà, Akíbúèzè Chidi, àti olùdáná Priscilla Abuya ní ọwọ́ tẹ̀ tí wọ́n sì kó wọn lọ sí ẹ̀ka tó ń ṣe ìwádìí. Kíkó wọn ní ilé ìtura náà kò ṣẹ̀yìn ìwé tí àjọ aládàáni kan, Human Rights Agenda Network, kọ sí ẹ̀ka olùtọ́jú pẹ̀lú ẹ̀sùn wípé ilé ìtura náà ń kó àwọn ọmọ kéékèèké pamọ́ sọ́dọ̀ tí wọ́n sì ń fi wọ́n ṣe iṣẹ́ aṣẹ́wó. Ilé ìtura náà ni wọ́n ní ó ń kó àwọn ọmọ kéékèèké pamọ́ pẹ̀lú tí wọ́n tún ń gbé àwọn ọmọdé wá fún ìbálòpọ̀. Pẹ̀lú ẹ̀sùn wípé ọmọdébìnrin ọdún 12 àti àbúrò rẹ̀ ọmọ ọdún 4 ń gbé nínú ilé ìtura náà pẹ̀lú ìyá wọn. Lẹ́yìn ìwádìí, ọmọdébìnrin ọdún 12 náà ni wọ́n ti mú kúrò tí wọ́n sì ti mú lọ sí ọ̀dọ̀ àjọ tó ń mójútó ènìyàn, tí ọ̀dọ́mọkùnrin ọdún 4 náà tó sì wà pẹ̀lú ìyá rẹ̀. Ẹ ṣeun o bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ lówùúrọ̀ tòní. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí tán, ẹ ó rámì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ ó rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all, òun ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì YouTube yìí, ẹ láǹfààní láti máa bá wa wò ó. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ bá mi share rẹ̀, ẹ comment, ẹ like, ẹ subscribe. Àṣálẹ́ lèmi àti yóò tún jọ fayọ̀ pàdé láṣẹ Ọlọ́run Ọba òkè. Ẹ ṣeun, mo dúpẹ́ o.